Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn choir master ló máa ṣe báyìí. Bàbá bàbá bàbá. Bàbá bàbá bàbá. Bàbá bàbá bàbá. Gbogbo wa ti sọ yẹn ní ìtúbọ̀ bàbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.